Ifá orí mi rèé o, aya mi rèé o, Ifá jẹ́ rí tèmi ṣe. Ẹ lọ wéréké wéréké lórúkọ à ń pè fà o. Ẹ̀fàdàn lórúkọ à ń pèsè ọ̀dàrà o. Òṣòlé tó bá porí mi níbi ìgbé rárá lára ń ké wọlé ìgbé rárá. Àjẹ́ ilé ló bá porí èmi níbi àní ìgbé rárá rárá ń ké wọlé ìgbé rárá. Èmèrè ilé ló bá porí èmi níbi àní ìgbé rárá rárá ń ké wọlé ìgbé rárá.
Jọkẹ́.
Ifá orí mi rèé o.
Jọkẹ́.
Àyà mi rèé o.
Ẹ gbà mí.
Ifá jẹ́ rí tèmi ṣe. Ifá orí mi rèé o.
Jọkẹ́.
Àyà mi rèé o.
Kí ló ń ṣe? Jọ sọ fún mi, kí ló ń ṣe ń sìn?
Tèmi ṣe.
Èwo lélẹ̀? Ha! Odidi ìyàwó pásítọ̀. Jọkẹ́, what is this? Gbogbo drama yìí ó ti ń sú mi. Bẹ́ẹ̀ ni jóni tí mo ń ka Báíbù, ó gbé alájà wá. Nísìnyí Ifá ló ń ṣe. Ìgbà tí mo mọ̀ ẹ́, Mary ni mo mọ̀ ẹ́ sí. Inú church ni mo mọ̀ ẹ́ tá a ṣe wedding. Ṣàṣẹ́dé o sọ̀rọ̀ ẹ̀ di alájà. Nísìn, o ti ń di Ifá. Ifá kí ni ká máa pè ọ́ yìí ń sìn o?
Ifákẹ́mi ni. Ifákẹ́mi ni mò ń jẹ́ o. Ifákẹ́mi ni mò ń jẹ́. Ló bá tán.
Very good. That is good. I can see. Mo wá understand nísìn pé èèyàn tó fẹ́ fi wàhálà ẹ̀, tó fẹ́ fi destroy ayé ẹ̀ ló ń wá. But ó lè sè. Ó ti yé mi. Wo gbogbo drama tó ń ṣe lónìí, mi ní wàhálà, mi ní time ẹ̀ fún ẹ lónìí. Lónìí, mo wà fún peace mi. Wo gbogbo rádaràda ni.
Ó ní padà wá sí ìbáyà mi. Ó ní padà. Ṣé olórí burúkú lọmọkùnrin? Olórí burúkú ni. Láti gbogbo bí mo ṣe ń ṣe tí mo ṣe rò pé àkọ́kọ́ dé o, àkọ́kọ́ fọwọ́ sọ mi lọ́gọ̀ọ́ síwájú ni. Kò ṣe yẹn. Ó wá ṣe òṣì, ó dẹ̀ lọ. Olóṣì oníranù òṣì. Ah, òun tó dẹ̀ wù mí kí n jà. Tèmi èmi tó ṣe pé egungun gùn mí báyìí níbi wípé kí n ah.